Ọ̀ọ̀ni fèsì padà fún ọ̀dọ́mọkùnrin tó pera rẹ̀ ní ọmọ Ọ̀ọ̀ni o. Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, ti jẹ́ kó di mímọ̀ pé òun kò ní àjọṣepọ̀ tó ń pè ní bàbá sí ọmọ pẹ̀lú ọ̀dọ́mọkùnrin kan tó pera rẹ̀ ní ọmọ òun o. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ Ọ̀ọ̀ni Moses Ọláfárẹ́ fi léde, ó ní ọ̀dọ́mọkùnrin náà ti hu ìwà ìbanilórúkọjẹ́ tó sì ké sí àwọn agbófinró láti ṣe iṣẹ́ wọn. Ọláfárẹ́ ní Ọba Ògúnwùsì, gẹ́gẹ́ bí bàbá tó mọ àṣà tó tún jẹ́ àrólé Oòduà, mọ gbogbo àwọn ọmọ rẹ̀ tí kò sì fìgbà kankan má ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá sí àwọn ọmọ rẹ̀. Ó ní ọ̀dọ́mọkùnrin tó ń pe ara rẹ̀ ní ọmọ ọba yìí ló jẹ́ àjèjì sí ààfin àti sí gbogbo ìlú Ilé-Ifẹ̀ tí kò sí ẹnikẹ́ni tó mọ̀ rí. Ọláfárẹ́ ní kò kí ń ṣe ọmọ ọba Ògúnwùsì gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú fọ́nrán tó gborí ayélujára, pé kò sì fìbí kankan tán mọ́ ìdílé Ògúnwùsì àti ìdílé Gẹ̀ẹ́sì nílùú Ilé-Ifẹ̀. Wọ́n pe àkíyèsí wa sí fọ́nrán kan níbi tí.